Káàbọ̀ sínú ìsọjí kárí ayé ojoojúmọ́ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì GCK ojoojúmọ́. Ètò àkànṣe tí ń ṣe àfihàn agbára Ọlọ́run àti ìfarahàn rẹ̀ níbi àwọn ìsọjí kárí ayé gbogbo.
Bẹ́ẹ̀ ni, alàgbà Àkànní, mo mọ̀ pé Ọlọ́run ti bùkún mi lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ ìwàásù àti àwọn ẹ̀rí tí mo ti gbọ́ níbi ìsọjí àtẹ̀yìnwá. Ẹni tí Ọlọ́run sì ń lò níbi àwọn ìsọjí wọ̀nyí ni olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, tí wọ́n jẹ́ ajínrere àgbáyé pẹ̀lú ìrírí tí ó tó 50 ọdún níbi iṣẹ́ ìránṣẹ́. Wọ́n sì ti ní ipa lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá káàkiri gbogbo àgbáyé.
Ó jẹ́ ohun tó wúni lórí jọjọ láti rí i pé Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ràn wa àti láti mọ̀ wá. Rírí agbára àti ìfarahàn rẹ̀ ó máa ń fún wa ní ayọ̀ ńlá. Mo ti rí ayọ̀ nítorí dídára Ọlọ́run lọ́nà tí kò láfiwé. Ó mọ̀, nígbà mìíràn a kàn máa ń sọ ọ́ lórí ahọ́n lásán láti lo ọ̀rọ̀ tí a pè ní rere tàbí dára láti sọ nípa iṣẹ́, ìṣe, ìrínisí àti àwọn nǹkan mìíràn tí ó jọmọ́ tiwa. Ṣùgbọ́n o, òṣùwọ̀n dídára tàbí rere ló yẹ kó jẹ́ èyí tó ní ṣe pẹ̀lú agbára Ọlọ́run. A sì mọ̀ pé rere ni Ọlọ́run, òun ló sì mú wa yẹ nígbà gbogbo.
Jẹ́ ká tẹ̀síwájú báyìí bí a ṣe ń gbọ́ nípa ìfẹ́ àti ojú rere Ọlọ́run.
Ìtàn náà wà nù Matthew orí 19, 19. Mo ń ka ẹsẹ̀ 16, 16. Sì kíyèsí, ẹnìkan tọ̀ ọ́ wá, ó sì fún un pé, olùkọ́ni rere, olùkọ́ni rere, ohun rere kí ni èmi ó ṣe tí kí èmi kí ó lè ní ìyè àìnípẹ̀kun? Ọkùnrin yìí tọ̀ Jésù wá, ó sì ń wo Jésù gẹ́gẹ́ bí olùkọ́ni rere, nítorí ó rò nínú ara rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn rere, ènìyàn rere, olùkọ́ni rere. Ó ń fi ara rẹ̀ wé Olúwa, ọkùnrin rere, olùkọ́ni rere. Bí ó sì ṣe wá pẹ̀lú èrò yìí, pẹ̀lú ọkàn yìí pé ọkùnrin rere ni mí, mo sì wá sọ́dọ̀ olùkọ́ni rere. Àwọn kan wà tí wọ́n ń wá lónìí, wọ́n á tẹ́tí sí ọ̀rọ̀ tí ò ń gbọ́. Ó rò pé kí mo ń rò nípa rẹ̀, ènìyàn rere ni mí, ọkùnrin rere tó wá sọ́dọ̀ olùkọ́ni rere. Ó sì rò pé àsopọ̀ yẹn ó rọrùn. Ọkùnrin rere tó wá sọ́dọ̀ olùkọ́ni rere, obìnrin rere tó wá sọ́dọ̀ olùkọ́ni rere, ẹni rere tó ní àsopọ̀ pẹ̀lú olùkọ́ni rere, olùkọ́ni rere. Ohun rere kí ni? Olùkọ́ni rere, ẹni rere, ohun rere kí ni èmi ó ṣe kí èmi kí ó lè ní ìyè àìnípẹ̀kun? Wo ẹsẹ̀ 17, 17. Ó sì fún un pé, èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere, tó ń fi mí wé ara rẹ? Ó rò nípa mi gẹ́gẹ́ bí ènìyàn lásán, ó sì ń ro ara rẹ gẹ́gẹ́ bí ènìyàn. Nínú àfiwé yìí, ọkùnrin rere àti olùkọ́ni rere, ó pè mí ní olùkọ́ni rere. Kí ló dé tó ń pè mí ní ẹni rere? Kò sí ẹni rere kan bí kò sí ẹnìkan. Ìwọ fúnra ara rẹ tó ń pè mí ní olùkọ́ni rere, tó ń díbọ́n bí ẹni rere, kò sí ẹni rere kan bí kò sí ẹnìkan, èyí ni ní Ọlọ́run. Ṣùgbọ́n láti dáhùn béèrè rẹ, bí ìwọ yóò bá fẹ́ wọ ibi ìyè, torí ọkùnrin fẹ́ mọ tí ó ṣe tí yóò fi wọ ibi ìyè, ìyè àìnípẹ̀kun. Ó wá sínú ayé yìí, ó ti ń lo àkókò díẹ̀, àkókò díẹ̀ ló lò nínú ayé, o ò ní wà níhìn títí láéláé pọ́ngbà. Nítorí náà o gbọ́dọ̀ ní ẹ̀dùn ọkàn, o gbọ́dọ̀ béèrè béèrè pé kí ni èmi ó ṣe? Báwo ni mo ṣe ń láti gbégbé ayé mi? Kí ni ohun tí n ó gbàgbọ́? Kí ni ìrírí tó yẹ kí n ní tí èmi yóò fi wọ ibi ìyè nígbò ṣe nígbà tí mo bá kúrò láyé? Torí náà Jésù wí fún un pé, Jésù dáhùn, Jésù ó kéde fún un pé Láti dáhùn béèrè rẹ̀, bí ìwọ yóò bá wọ ibi ìyè, pa òfin mọ́. Jésù bẹ̀rẹ̀ pẹ̀lú láti bí láti jẹ́ kí ọkùnrin kó ro àròjinlẹ̀ bí mo ṣe dára tó, ṣé mo dára tó, ṣé mo jẹ́ olódodo tó, ṣé mo jẹ́ ẹni ìtẹ́wọ́gbà ní ọ̀nà tí mo wà yìí kí n bá lè rọrùn wọ̀. Olúwa ń bá ọ sọ̀rọ̀, báwo ni ìwọ ṣe dára tó? Báwo ló ṣe jẹ́ ẹni ìtẹ́wọ́gbà sí? Báwo ló ṣe múra sílẹ̀ fún láti fi ayé yìí sílẹ̀ kí o wá lọ síbi ìyè àìnípẹ̀kun, kó o wà pẹ̀lú Ọlọ́run títí láéláé àti títí láéláé? Kò burú, pa òfin mọ́. Wo ẹsẹ̀ 18, 18. Ó bi léèrè pé èwo nínú òfin báyìí? Ó múra tán láti ṣírò, ó fi rírà ìkíní wé èkejì. Èwo nínú òfin ni kí n pa mọ́?
Àwọn mẹ́rin kan wà tó yẹ kí a fi sọ́kàn bí ó ṣe ń yẹ ìtumọ̀ ohun tí a pè, ọ̀rọ̀ tí a pè ní rere, bí ó ti ń yẹ̀ wò. Àkọ́kọ́, ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, àní Ọlọ́run. Èkejì, lẹ́yìn ayé yìí, ayé mìíràn sì ń bẹ o. Ẹ̀kẹta, àwọn ìlànà kan wà tí a gbọ́dọ̀ pa mọ́ tí Ọlọ́run yóò fi ràn wá lọ́wọ́ láti pa á mọ́. Ìkẹrin, àwọn ìlànà Ọlọ́run wá ìṣerere mi àti láti mú mi yẹ fún ìlú ọ̀run. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ bí a ti ń gbọ́ nípa òfin Ọlọ́run síwájú sí i.
Jésù wí pé ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké. Ó wá kíyèsí àwọn nǹkan tí Jésù ń sọ fún un níyìí. Ó sọ pé o kò gbọ́dọ̀, o kò gbọ́dọ̀, o kò gbọ́dọ̀, o kò gbọ́dọ̀. À ń pe léyìí ní gbólóhùn tó lòdì. Báyìí bí o sì ń rò nípa mímú iná wọnú ilé, àwọn wáyà méjì ló wà bẹ́ẹ̀, ìkan tí ó ń jẹ́ negative, kan tó ń jẹ́ positive, ètò dáa àti ètò dáa. Tó bá jẹ́ pé kò dáa, kò dáa, kò dáa, tó jẹ́ ètò lòdì, ìmọ́lẹ̀ ò ní wọlé, ìgbé ayé kò ní wọlé wá. Tó bá jẹ́ pé gbogbo ohun tó lè sọ pé èmi ò ń ṣe yìí, èmi kì í ṣe nǹkan báyìí, èmi kì í ṣe eléyìí, gbogbo eléyìí ó wà nínú kò gbọ́dọ̀, ó jẹ́ ohun tó lòdì. O gbọ́dọ̀ mú ètò jẹ́ ètò dára kó o so papọ̀ pẹ̀lú èyí tí a sọ pé ó negative tí ò dáa yìí, kí ìmọ́lẹ̀ ò tó wọlé wá, kí ìgbé ayé ìyè kó tó wọlé wá, kí agbára kó tó wọlé wá. Torí náà Jésù sọ pé jẹ́ ká bẹ̀rẹ̀ lórí èyí tí o rò pé ó lòdì. Bóyá nú ayé rẹ o lè sọ pé n kò ń ṣe nǹkan báyìí, mi kò ń dẹ́ṣẹ̀ báyìí, n kì í mu nǹkan báyìí, n kì í fín nǹkan báyìí. Gbogbo nǹkan yẹn ó wà ní o kò gbọ́dọ̀, o kò gbọ́dọ̀, o kò gbọ́dọ̀. N kò jalè, kò gbọ́dọ̀ náà ni. N kò jẹ́rìí èké, eléyìí náà kò gbọ́dọ̀ náà ni. Ṣùgbọ́n ní ẹsẹ̀ 19, 19, bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, àti kí ìwọ fẹ́ aládùúgbò rẹ bí ara rẹ. Wẹsẹ̀ 20 níbẹ̀, ó sọ pé ọ̀dọ́mọkùnrin náà wí fún un pé, ọ̀dọ́mọkùnrin náà wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí ni mo ti ń pamọ́ láti ìgbà èwe mi wá, kí ni ó kù mí kù? O gbọ́dọ̀ máa béèrè béèrè. O ò lè la ayé kọjá kó o kàn máa ronú ara rẹ pé mò ń lọ sọ́run, n ó ní ìyè àìnípẹ̀kun, n ó wà pẹ̀lú Jésù nígbà bá dọ̀run, n ó rí Ọlọ́run, n ó rí àwọn áńgẹ́lì. O gbọ́dọ̀ máa béèrè ìbéèrè. Ó sọ pé gbogbo nǹkan wọ̀nyí ni mo ti ń ṣe, ṣùgbọ́n báyìí ó lè fún ọ láti máa gbé ara rẹ lórí òṣùwọ̀n kó o sọ pé o yege. O lọ ṣe ìdánwò. Eléyìí sì ni ìdánwò tó jẹ́ àṣekágbá, eléyìí tí yóò fún ọ ní àǹfààní láti wọnú ayé láti dòṣìṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwùjọ rẹ̀. Ìdánwò yìí o ò lè ṣetán kó wá sọ pé ìwọ ló borí inú gbogbo rẹ̀.
O kò lè ṣe ìdánwò tán kó o wá gbé ara rẹ lórí òṣùwọ̀n kó o sọ pé èmi ni mo ṣàṣeyọrí jù. Ẹlòmíràn ó gbọ́dọ̀ gbé ọ lórí òṣùwọ̀n. Kristi ó sì ní láti gbé ọ sórí òṣùwọ̀n ìdánwò rẹ. Ó sọ pé mo ti ṣe léyìí, n kò ṣe léyìí, n kò ṣe ti bí, n kò ṣe ti ọ̀hún. Torí náà Kristi báyìí ó gbọ́dọ̀ gbé ọ lórí òṣùwọ̀n kó máàkì ìwé rẹ. Mo gbàdúrà pé nígbà tí Kristi bá gbé ọ lórí òṣùwọ̀n, wàá yege lórí ìdánwò náà. Wàá gbé ọwọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tó o ti ní ìpèníjà. Nígbà náà lẹ́yìn àmì tó bá gbẹ̀yìn, wàá la ojú rẹ, wàá ṣe àwárí, wàá rí wípé Ọlọ́run ti jẹ́ kí ohun gbogbo di ṣíṣe nínú ayé rẹ. Gbé ọwọ́ náà sókè báyìí. Máa retí iṣẹ́ ìyanu. Fọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ ẹ́ wá ní àṣálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tímọ́tímọ́ nínú rẹ tí kò mì, ìgbàgbọ́ tí ò mì rárá, tí a mọ̀ wípé pẹ̀lú rẹ ohun gbogbo ní ṣíṣe. A wá fún ṣíṣeéṣe yìí tí ìgbàgbọ́ tí kò mì yìí lálẹ́ yìí, a sì ń béèrè Olúwa, ẹ ṣiṣẹ́ ìyanu yín nínú ayé olúkúlùkù. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn òǹdè nídè, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ ìṣòro. Olúwa, mo gbàdúrà pé ohun tí àwọn èèyàn lè ṣe, ohun tí àwọn ènìyàn lè ṣe, pé ní àkókò yìí gan-an, níhìn-ín ní ilẹ̀ tá a wà yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn, àti ní gbogbo àdúgbò, níbi gbogbo, ní gbogbo àgbáláyé, ohun tí ènìyàn kò lè ṣe, ẹ ṣe nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àìsàn kògbóògùn kó gba ìwòsàn báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ ní wákàtí ní orúkọ Jésù. Kánsà gba ìwòsàn ní orúkọ Jésù. Ikọ́ ọ̀fẹ́ amúọláradá lórúkọ Jésù. Gbogbo àjàgà, ìpọ́njú kípọ́njú, amú kúrò nú ayé rẹ àti kúrò nú ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn níbi gbogbo báyìí, ìdáǹdè níbi gbogbo báyìí, iṣẹ́ ìyanu níbi gbogbo báyìí. Olúwa, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé olúkúlùkù. Ẹ̀rí ní ẹnu ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ó ga, kíkọ́ nípa ojú rere Ọlọ́run kò lópin. Àṣé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ojú rere Ọlọ́run kò lópin. Mo mọ̀ pé ìwọ náà rí ẹ̀kọ́ yìí kọ́ wípé ó yẹ kí o gbẹ́kẹ̀lé Ọlọ́run dídára yìí nípa ṣíṣe ìgbọ́ràn sí àṣẹ rẹ̀ kí o lè jogún ayérayé.
Bí o bá ti ṣe ìpinnu láti tẹ̀lé Jésù tàbí o pé o ní ẹ̀rí mìíràn, jọ̀wọ́ kàn sí wa lórí ìkànnì yìí www.dclm.org/connect. À ń fẹ́ láti jùmọ̀ yọ̀ pẹ̀lú rẹ kí a sì dúró tì ọ́ ní gbogbo ọ̀nà tí a bá lè gbà ṣe é. Wà nínú ìjọ tó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan rẹ nígbà gbogbo.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. À ń ṣàfihàn àwọn àwòrán iṣẹ́ ìránṣẹ́ yìí lóòrèkóòrè láti gbé ọkàn rẹ ró. Tí o bá sì ti fìfẹ́ hàn sí ètò yìí, tí o sì ń pín káàkiri, ò ń ràn wá lọ́wọ́ láti tan ìhìnrere Kristi káàkiri àgbáyé. Jọ̀wọ́ jẹ́ kí a mọ̀ bí iṣẹ́ ìránṣẹ́ yìí ṣe ní ipa tó lórí ayé rẹ nípasẹ̀ ẹ̀rọ ayélujára tí a ṣàfihàn ní ìsàlẹ̀ yìí. Ní àsopọ̀ pẹ̀lú wa ní orí ìtàkùn ayélujára wa gbogbo. A fẹ́ ní ìsopọ̀ pẹ̀lú rẹ bí o ṣe ń darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà yìí.
A dúpẹ́ púpọ̀.